Ká ló kó fóònù yẹn lọ, ikú tó bá kú òun ló rí yẹn o. Ṣùgbọ́n Ọlọ́run ọba tó ní ẹ̀mí ẹ̀ lò, òun ló ní kó má tí ì kó lọ. Torí pé kí ni ó sì ní nǹkan tó fẹ́ fi ẹ́ ṣe nínú ayé ni. Ó ṣèmi ló má bẹ. Gbogbo àforíjì ọwọ́ Ọlọ́run ọba ló wà. Ó ní òun lọ́ba aláforíjì. Iná láàgà fún rọ̀yìn, òun lòun á foríjì ẹ̀dá. Lẹ́yìn ìgbà tó ń bá foríjì ẹ̀dá tó ń wá wá kẹ́ wa pẹ̀lú ẹ̀. So kó lọ wá foríjì níwájú Ọlọ́run ọba kó sì fó lélẹ̀. Ó ní àdìwú ní àṣẹjìdù lákò, ó ní ẹ pè mí màá dá yín lóhùn. Kí lé tí wò lè pe Ọlọ́run ọba? Mélòó mélòó fóònù tó máa ṣe fún ẹ? Kí ló wà nínú nǹkan ayé tọ́lọ́run ọba ò lè ṣe? Tẹ́wọ̀ ẹ jẹ́ ká ṣàdúrà. Yá bismillahir rahmanir rahim. Allahumma anta ala wa laysa qablaka shay'un wa anta ayyu falaysa ba'daka shay'un wa anta sayf falaysa fawqaka shay'un wa anta batin falaysa dunaka shay'un. Fakullana ya hawalu ya sahiru ya batin waliya wa nazata walina maulana fa ni'mal mawla wa ni'man nasir. Àmín.